Hey fam, welcome to the Gist Court. Please don't forget to like and to subscribe to our channel. From the stable of popular Yoruba actress Juliet Jato, she has said that her movie Bestie Okomi will be out in no time. And from what she posted on her Instagram page, she said the movie will be coming out tomorrow on Yoruba Plus TV. So get ready for Bestie Okomi on Yoruba Plus TV on YouTube tomorrow in the morning, around 10 o'clock in the morning. It's a movie you don't want to miss. And also in this video, we have the trailer, so do to watch the trailer and anticipate the movie Bestie Okomi by Juliet Jato. And once again, don't forget to like and subscribe to our channel.
This one
Kí ni?
Má ṣe rẹ̀, má ṣe dandan mi.
Mo ní kí ni nǹkan tí mo fẹ́ ṣe mo fẹ́ ride ni.
Ride mi báwo ló ń sọ fẹ́ ride báwo? Mo jọ́kadà bí mo jẹ́ márúwá. Jíà tó fẹ́ fà mẹ́dà, jíà dà tó fẹ́ fà.
Èyí tó yìí náà ni.
Eléyìí ni jíà abẹ́ tiẹ̀ ni márúwá.
Àpamọ́ tó wà lára.
Máa lọ bá ìjáde, kí ló ṣe ẹ̀? Kí ló gbọ́ra dáadáa tó ń ṣe iná igbó wo ló fẹ́ gbọ́n náà? Ìbàjẹ́ tó ní lára náà tún bá ẹ dórí bẹ́ẹ̀dì, kí ni ìtumọ̀ eléyìí? Màá wá sùn sílẹ̀, wàá máa gorí mi. Orí ni mí, mi ní dùrù láéláé. So màá dẹ̀ sùn, wàá dẹ̀ wá wá sórí mi, wàá dẹ̀ gùn mi. Àá sùn báyìí, àá sùn báyìí, obìnrin kan, obìnrin kan á wá gorí mi. Mi fẹ́ o. Bóyá kí n máa bọ̀ lórí ẹ̀, kí n gba wájú wọlé àbí kí n gbẹ̀yìn wọlé. Tó bá ti fẹ́ kankan nu méjèèjì, bóyá ká yọ̀ǹda bọ̀ kí n wá sùn lẹ̀, kó wá gorí mi, kó wá gbóoru yẹn, kó gbé bọ abẹ́ mi. Àwọn máa dàbẹ́ ní kó bọ́jọ́ wájú mi jẹ́ ni. Àbẹ́ni pọ́jọ́ wájú mi, mo ní mo là sí ẹ. Màá wá ọ̀pá mi á wá wọnú abẹ́ ẹ̀ lọ́lọ́run. Kí ni mò ń wá? Èmi ni kò jẹ́ kí n tanná wọbẹ̀. Ìwọ má gbé torch light burú wá gbé